Ẹ tún jẹ́ á máa kíra wa kú ojúmọ́ o. Jẹ́ á máa kíra wa bí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo. Ẹ̀ẹ̀dẹ̀ ò dùn bí ara ò le bí. Ká máa kí wa kú àbọ̀ sórí ètò tó ṣe wípé gbogbo wa náà ni à ń pẹ̀ǹgbẹ rẹ̀. Ìtàn Yorùbá pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Laji Abbas. Jẹ́ á máa kíra wa o. A dẹ̀ kú òǹgbẹ, a kú àìsùn, a kú ìdárun mọ́ ojú. Ọlọ́run ò ní dùn wá ní ládàá rẹ̀. Bá a ṣe ń wọlé, ojúṣe gbogbo wa náà ni pé ká bá wa share ètò yìí. Kọ́kàn tọmọdé tàgbà wa lára. Kọ́kàn tí ọba tìjòyè lára. Kọ́kàn àwọn olólùfẹ́ àlàáfíà. Kọ́kàn àwọn olólùfẹ́ àwọn tó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá tọkàntọkàn, tí kì í ṣe àwọn aláfẹnu tó ṣe pé ẹnu ni wọ́n fi nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, wọn ò nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá dọ́kàn. Tí a bá pè wọ́n sí nǹkan ilẹ̀ Yorùbá, wọ́n fẹnu jẹ́, ṣùgbọ́n kò dọ́kàn wọn. Ẹ jẹ́ kó kan ojúlówó àwọn ọmọ Yorùbá tó ṣe wípé bí wọ́n sùn, bí wọ́n jí, ìlọsíwájú ilẹ̀ Yorùbá ìlú ó jẹ wọ́n lógún. Bá wa share ètò yìí. Ẹ sì jẹ́ ó kan àwọn tó ṣe pé ọ̀tá ilẹ̀ Yorùbá ni wọ́n, tán jẹ́ ọmọ àlè láàrin wa, tí wọ́n sì tún jẹ́ alábọ̀dé, ẹ jẹ́ ó kàn wọ́n lára. Bá wa pín ètò yìí. Tí a bá gbàgbé, a sì wà lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Ìdó nílẹ̀ Ìbàdàn, níbi tí wọ́n ti pa ìyá arúgbó Ìyéléwédú, tí wọ́n pa ìyá àgbà tó jẹ́ olóṣèlú, ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ní ìyá yìí ní Ìdó. Ó dẹ̀ jẹ́ ìyá tí wọ́n mọ̀ tó gbajúmọ̀ dáadáa láàrin ìgboro Ìdó. Ìpa tí wọ́n pa ìyá yìí, ó jẹ́ ìpa tó ṣe pé ó báyàn nínú jẹ́. Lẹ́yìn ìgbà tí wọ́n rápẹrẹ pé wọ́n fipá bá ìyá yìí sùn tán, wọ́n tún wá dù ìyá yìí lọ́rùn. Ọ̀rọ̀ yìí go viral léyìí tí kọmíṣánná pólíìsì gbọ́ sí, tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ gbọ́ sí, tí àwọn ìwé ìròyìn gbé. Area commander wá, àwọn Àmọ̀tẹ́kùn wá, civil defence wá, Operation Burst wá, Àgbẹ̀kọ̀yà wá, OPC wá, àwọn vigilante hunter wọ́n wá. Léyìí tó ṣe pé ó kan gbogbo ọmọ Ìdó, ó sì kan gbogbo ọmọ Ìbàdàn àti gbogbo ọmọ Yorùbá. Àwa rí bí gbogbo ẹ̀ ṣe ṣẹlẹ̀ nígbà tí ọ̀rọ̀ délẹ̀. Ìgbà náà la gbọ́ bí ọ̀rọ̀ ṣe ṣẹlẹ̀ ńgbà náà tí wọ́n gbé DPO Ìdó kúrò, tí wọ́n sì gbé DPO míì wá. Kí ìjọba ó tó lè gbé DPO kan kúrò lórí ìṣẹ̀lẹ̀ kan, yóò ní tíjọba gbọ́, yóò dẹ̀ ní tí commissioner police gbọ́ lórí ìṣẹ̀lẹ̀ ibẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ lé tí area commander wá láti Èrúwà, Èrúwà wà ní ilẹ̀ Ìbàràpá, ó pààlà pẹ̀lú ìjọba ìbílẹ̀ Ìdó. Láti Ìbàdàn dé Èrúwà náà wọ wákàtí kan tí ó bá lé o, láti Ìdó dé Èrúwà, torí Ìdó local government ó tóbi gan nílẹ̀ Ìbàdàn. Òun ló sì wà ní ipò kọkànlá nínú ìjọba ìbílẹ̀ tó tóbi ní ìpínlẹ̀ Ọ̀yọ́, torí 986 square kilometre ní Ìdó, 986 square kilometre ní Ìdó. Òun ló tóbi jù nínú ìjọba ìbílẹ̀ 11 tí ń jẹ́ Ìbàdàn. Òun ló sì wà ní nọ́mbà 11, ìkọkànlá nínú ìjọba ìbílẹ̀ 33 tí ń jẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́. Ló wà nọ́mbà 11 lọ́yọ́ State. Torí náà Ìdó tóbi gan. Ó lọ pààlà pẹ̀lú ọ̀nà Abẹ́òkúta ń bẹ̀ náà ni. Ó sì lọ pààlà pẹ̀lú ọ̀nà Ìṣẹ́yìn, wọ ọ̀nà Ọba Akínyẹlé pààlà, ó sì lọ bá ilẹ̀ Ìbàràpá, ó bá wọn pààlà.
A tún lọ láàlà ní Olóko Méjì, ibi tí Ìbàràpá, Ìbàdàn àti Ẹ̀gbá tá a ti láàlà ní Olókè Méjì ń bẹ̀. Torí náà ibẹ̀ Èrúwà ní area commander wà. Tí wọ́n fi lè gbéra wá. Lẹ́yìn ìgbà tí wọ́n kó àwọn Fúlàní tí wọ́n kó, tí wọ́n gbọ́rọ̀ lẹ́nu wọn, wọ́n fi wọ́n lẹ̀. Ṣùgbọ́n sì sọ pé tó kò sí wàhálà. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ tó wá jẹyọ, torí mo sọ fún alánà yìí pé ní ìjọba ìbílẹ̀ Ìdó, Ìdó local government, ìpàdé máa wáyé lánàá. Ìpàdé wáyé lánàá ní ìjọba ìbílẹ̀ Ìdó. Àwọn Fúlàní náà wá, ẹni tó jẹ́ olórí wọn, wọ́n ń pè Babangida, ó wá. Pọ̀pọ̀lọpọ̀ táwọn èèyàn sọ ń bẹ̀ yẹn, mo sì ń bọ̀ ń bẹ̀. Mo sọ pálábọ̀dé ń bẹnu àwọn ọmọ Yorùbá. Iṣẹ́ táwa ń ṣe, àárín wọn la wà. Ṣùgbọ́n èmi máa ń sọ sìgìdì tí ó sọ fẹ́lẹ́dùmarè páláàrẹ̀ ọ̀wá mi epo orí rẹ̀ ó rìn ni wọ́n máa fi wọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tí bá ń sọ̀rọ̀. Ibi tí ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ la wà, àárín àwọn Fúlàní la wà, àárín àwọn alábọ̀dé ọmọ Yorùbá la wà. Ṣùgbọ́n ọ̀rọ̀ mi dàbí ọ̀rọ̀ ẹlẹ́gùúsí àti ọ̀pọ̀lọ́ ni. Ẹlẹ́gùúsí ò lè yọ́pọ̀lọ́ láta, àwòmọ́jú náà ló yóò wò tọ́rọ́pọ̀lọ́ ọjọ́ kọ̀ǹkọ̀ gbé jùlẹ̀ ni. Now, nínú ìpàdé àná, wọ́n ní táwọn Fúlàní sọ ni pé wọ́n sunlé àwọn, kí wọ́n provide fọ́tò ilé táwọn Fúlàní sun, torí area commander wà ń bẹ̀ o, Àmọ̀tẹ́kùn wà ń bẹ̀ o, Operation Burst wà ń bẹ̀ o, civil defence wà ń bẹ̀ o, OPC wà ń bẹ̀ o, Àgbẹ̀kọ̀yà wà ń bẹ̀ o, ọlọ́pàá wà ń bẹ̀, àwọn DSS gan wà ń bẹ̀. Àgbọ̀ nígbà gbogbo ọ̀rọ̀ ń ṣẹlẹ̀, àgbọ́ pé màálù 10 Fúlàní kankan sọnù, àgbọ́ pé owó Fúlàní kankan sọnù, àgbọ́ pé wọ́n sunlé Fúlàní kankan. Àwa yìí wà lára àwọn tí ń sọ̀rọ̀ pé tó ẹjẹ́ á lo ọwọ́ òfin, kódà bí òfin ṣe yàn wá jẹ, bí wọ́n ṣe yàn wá jẹ lórí ikú ìyá yìí, ṣùgbọ́n a pariwo pé tó a lo ọwọ́ òfin torí ọjọ́ iwájú, níjọ́ tí rajaraja yín ó bára dùgbòlugi, a sọ fún yín pé tó nígbà tí ń kìlọ̀ fún yín ló délé ságbára yín ká, torí irú tó ṣẹlẹ̀ ní Ìgàngàn yóò sì ṣẹlẹ̀, torí èèyàn ò lè wà nílé bàbá rẹ̀ kẹ́nìkan mọ ìyẹn jẹ́. Ìyẹn jẹ́ ńlá leléyìí, ìyẹn jẹ́ ńlá rèé. Now, nínú ìpàdé àná tí wọ́n pè, a dúpẹ́ lọ́wọ́ alága ìjọba ìbílẹ̀ Ìdó, a sì dúpẹ́ lọ́wọ́ akọ̀wé ìjọba ìbílẹ̀ Ìdó lórí ìpàdé àná. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Ìdó. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ẹ̀yin Fúlàní, ṣe bá a ti ní pé kọ́mọ̀ sí nǹkan kan mọ́, olókùú ti sin òkú, ẹjẹ́ lókùú ó sin òkú tánkẹ́ tó wá bẹ̀rẹ̀ sí ní gbègbèsẹ̀. Ọ̀gá wọn láwọn ọmọ, àwọn ọmọ tó lọ sí pé wọ́n kàn lọ sí ni àwọn ọmọ ìgbà tí wọ́n lọ sí. Ẹ̀yin sì ló lórí wọn, ẹ̀ sì mọ̀ ìgbà tí wọ́n lọ sí. Ẹjá máa fi làákàyè gbé o. Ṣùgbọ́n tí ń fa ìṣòro tá à ń ní, ìṣòro tá à ń ní, àwọn ìjọba olóṣèlú kún lára àṣòro wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ mójútó ọ̀rọ̀ ìlú. Bẹ́ẹ̀ bá ṣe dá yín lẹ́gbóríyìn rẹ̀, bẹ́ẹ̀ bá ṣe dá yín náà láàbù. Ìṣòro wa nípínlẹ̀ Ọ̀yọ́ nù. Èmi sì ń sọ agbégbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀, gómìnà fúnra ẹ̀ dìde wá sílé ìyá tí wọ́n pa àlọ́mọ ẹgbẹ́ yín nìyá yìí. Gómìnà Ṣèyí Mákindé, gómìnà, àlọ́mọ ẹgbẹ́ yín nìyá eléwédú tí wọ́n pa nídòó. Ọmọ ẹgbẹ́ yín ni. Afurasí làwọn Fúlàní lọ́dọ̀ tèmi. Tí àwọn Fúlàní fi já afurasí ni wípé inú oko ẹ̀gẹ́ ìyá yìí, àwọn àtàwọn ọlọ́pàá tí wọ́n lọ o àti gbogbo àwọn tí wọ́n lọ o, àwọn Fúlàní fi màálù jókòó ń bẹ̀. Wọ́n rójú ẹsẹ̀ màálù, wọ́n sì rígbẹ́ màálù níbi tí wọ́n ti pàyà yìí. Ẹni tí wọ́n sì pè Tí ń dọdẹ wọn lọ, wọ́n ṣaládàá lọ́wọ́ gbogbo náà la gbọ́. Bójú òtó ti lé, bójú òtó togun ó tó ti lé. Apẹ́ gómìnà wa dìde tí wọ́n lọ, kò ní rí báyìí o. Apẹ́ federal honorable wa dìde tí wọ́n lọ, kò ní rí báyìí o. Wọ́n wà lábújá, wọn ò ráyè. Wọ́n sì wá, wọ́n wà, gbogbo àwọn federal honorable wá wà, wọ́n wà ń bàdàn nígbà wọn. Apẹ́ senator wa dìde tó lọ, kò ní rí báyìí. Federal honorable ní, state honorable ní, kò ní rí báyìí. Apálága ìjọba ìbílẹ̀ dìde tó lọ sílé ìyá yìí, tó lọ sọ̀rọ̀, tó lọ kẹ́dùn bẹ̀, kò ní rí báyìí. Apẹ́ bàbá wa kábíyèsí Olúbàdàn dìde, wọ́n lọ, àbí wọ́n gbé ọ̀pá ránṣẹ́ pé a gbọ́ pé ṣẹlẹ̀ báyìí ṣẹlẹ̀, kò ní rí báyìí. Kábíyèsí Olúbàdàn bá gbé èèyàn ránṣẹ́. Apáwọn èèkàn nínú àwọn ọmọ Ìbàdàn tá a bá dìde tá a lọ ọbẹ̀, kò ní rí báyìí. Agbé kábíyèsí Onídòó, wọ́n dìde, wọ́n lọ, kò ní rí báyìí. Àwọn Fúlàní ti stọ́dì wa, wọ́n rí wípé ọ̀rọ̀ ara wa yìí ká wa lára. Ẹ wo bá a ṣe pariwo tó ń gbà wọn. Èmi sì máa ń sọ fún yín pé òpìtàn la wa, àwa mọ Fúlàní. Tí Fúlàní ọ̀bá rí kí Yorùbá, wọ́n mọ̀ pé tí Yorùbá bá dìde, tá a bá gbá igi ẹyọ kan mú báyìí, ẹ̀rù ọba wọn, ẹ̀rù ọba wọn. Ìgbọ́n bàbá rí páà ń ṣe yọ́bọ̀yọ̀bọ̀, ìyá tí wọ́n pa, wọ́n gbé wọn dé Adé Ọ̀yọ́, wọ́n tún ní kó sanwó. Ọlọ́pàá ló tẹ̀lé wọn lọ, òkú ìjọba ní o. Wọ́n tún ní kí àwọn ọmọ olóòkú ó sanwó, wọ́n sì ń pè wá ń bẹ̀ lálẹ́ ńjọ́ náà. Táwa sì ń sọ fún wọn pé owó kí ni wọ́n fẹ́ san, òkú yìí ti di òkú ìjọba, Ṣèyí Mákindé lónìí. Àṣà àti ìrí nǹkan kan nígbà òdìjọ́ tí wọ́n lọ gba òkú, àwa náà la tún ẹ̀sẹ̀ bá wọn pe àwọn èèyàn. Lẹ́yìn lẹ́yìn làwọn kan láwọn fún wọn lówó, lẹ́yìn ìgbà táwọn ọmọ sọ pé àwọn ò rẹ́ nìkan kan tí wọ́n wá rí pé kínní tí ń jáde lẹ́yìn ẹsẹ̀ ló ń fún wọn lówó. Ojú gbogbo àwọn èèyàn làwọn ọmọ kù ṣe sọ, including kábíyèsí wa, wọn láwọn ò rí wọn. Èmi jẹ́ iye tí ń ké lójò tí ò ní ké lẹ́rùn. Ajẹ́ pé ńjọ́ náà kí n bọ́lẹ̀kì ọwọ́ mi lẹ̀ pé mi ì tó ààrẹ òpìtàn jẹ. Ajẹ́ pé ńjọ́ náà ni mi ì tó oníbodè ilẹ̀ Yorùbá jẹ. Kí ni wọ́n fẹ́ bà wá lẹ́rù? Gbogbo tẹ́ ẹ̀ ń sọ, gbogbo ètè yín, gbogbo ọ̀rọ̀ yín lẹ̀ ń sọ, ojú òtì yín. Ẹ fẹ́ wá, ẹ fẹ́ gbọ́rọ̀ bò mí. Mo sì sọ fún yín, mẹ́tàlá bá bá ńlá ku yín, kò sí tí ó fi mí ṣe. Ẹ̀yin alábọ̀dé ọmọ Yorùbá yìí, kí la ní ẹ ṣe, kí lẹ̀ ń ṣe? Kí lẹ ní ẹ ṣe, kí lẹ̀ ń ṣe? Ẹ̀yin ọ̀dẹ̀, ẹ̀yin wèrè nàkí, ẹ̀yin ọ̀dẹ̀ gbogbo yìí, ẹ̀yin ẹranko, ẹ̀yin ẹranko lásán lásán yìí. Now ẹ̀ ń complain pé wọ́n tún ṣe lè gbé jáde bẹ́ẹ̀ ṣe ká má pariwo. Ṣe àìsẹ̀ ń pariwo èyí òun ẹ lọ wórí péjì mi. Nǹkan mo jẹ́ ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn lórí ìtàn, mo sì jẹ́ oníbodè ilẹ̀ Yorùbá lórí ètò ààbò, ìfi ìtàn, ìfi ọ̀rọ̀, ìlójú òpó mi láti dáàbò bo ilẹ̀ Yorùbá. Mo jẹ́ oníbodè ilẹ̀ Yorùbá lé lórí. Sòsẹ́mi lẹ́wàá dẹ́rùbà èmi ni ìwà nílé sòótọ́. Mo ń bá yín jẹ, mo bá yín ṣòṣèlú, mo tójú bọlé ẹnìkan yín, aláwùdí yín, ọ̀tá Ọlọ́run yín láì iná Ọlọ́run yín. Ẹ pẹ́ ná ju súyà tí ọ̀tá lọ́jọ́ 3 lọ, torí mèsù yóò tún gbéra ná lánàá, ó ti gbéra ná ìjẹta, yóò tún gbéra ná, ó gbéra ná lánàá, yóò tún gbéra ná lónìí. Now, okay, wọ́n wá ń sọ̀rọ̀, wọ́n ní pòkè ẹ̀yin ìwọ ọ̀gá àwọn Babangida, àwọn ọmọ tẹ́ ẹ wá tẹ́ ẹ kó lọ sí Àbújá, bó láṣẹ rí wọn o. Babangida ní ṣé wọ́n mọ̀ pé tógun bá ti ṣẹlẹ̀, ẹ̀jẹ̀ ní í mu, owó ní ọ̀nà wọn, so àwa ni káwa dá owó kí wọ́n fi lọ gba àwọn ọmọ tí wọ́n kó lọ sí Àbújá. Case tẹ́ ẹ torí ẹ̀ gbé wọn, Ìdó lè ṣe, Ìdó police station lè ṣe. Ní tẹ́ ẹ sọ ni pé ẹran yín sọnù, owó yín sọnù.
Kí ló dá Àbújá ń bí eyín? Kódà kí wọ́n pa èèyàn, ìlú yìí náà ní Ọ̀yọ́ State. Kí la ní commissioner of police sí? Tó bá wá kúrò ní Ìdó, tágbára àdó ọ̀ka, ó di area command ní Èrúwà. Tó bá kúrò ń bẹ̀, tágbára rẹ̀ ọ̀ka, ó di Ìyágànkú. Ìyágànkú ó sì jẹ́ kí commissioner of police ó mọ̀, tàbí kó gbé lọ sí Ẹlẹ́yẹlé tààràtààrà. Tó bá wá kúrò ń bẹ̀, ó di Zone 11 lóṣogbo. Bèlè tàṣe wípé àpọ́nlé ni mọ́là, Haúsá làwùsá ń jẹ́. Kí la fẹ́ fà tí agbára commissioner police ọ̀ka lọ́yọ̀ State? Gẹ́gẹ́ bí n táwa gbọ́, commissioner police wọn ò bú gbọ́n náà fi wá káwọn èèyàn lọ sàbújá, gẹ́gẹ́ bí n tá a gbọ́. Now, àwọn Haúsá ń dó pé káwọn káwá san owó kí wọ́n tó lọ gba àwọn èèyàn padà wá. Owó kíni? Ṣé ká wá ṣe agreement lórí wípé tó màálù yín tẹ́ ẹ lọ́sọ̀nù o, á san? Ṣùgbọ́n bí náà bá láwo, kò lè jógbòkè odò. Owó tó sọnù, á san. Ṣé kí tí kọ́mọ Yorùbá wá ṣàdé? Ṣùgbọ́n àwọn alábọ̀dé yu ọmọ Yorùbá ń bẹ. Ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ màálù tí wọ́n ń dà kírun. Ọba ní ń bẹ, ìjòyè ní ń bẹ, olówó wa ní ń bẹ, ọlọ́lá wa ní ń bẹ. Ẹ̀yin nu Ọlọ́run nù kọ́mọ rókì láyà yín. Àwa wà ní àwọn tẹ́ ń bẹ̀rù, àwa wà ní àwọn tí ń bẹ̀rù yín. Nígbà àwọn ò jẹ́ lábẹ́ yín, ìgbà tọ́rọ́ kọ́bọ̀ lọ́wọ́ bàbá ńlá ku ẹnìkan yín. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí lọ́ọ̀rì pé mò ń sọ onígbà tọ́rọ̀ ìkọ́kọ́ bẹ̀rẹ̀, oríṣiríṣi ọ̀rọ̀ mò ń gbọ́. Wọ́n ń tẹ́tí àmútẹ̀rù pẹ́ tí wàá bá mi lé ní sìgìdì tí wọ́n sọ fẹ́lẹ́dùmarè páláàrí ọ̀wá mi epo orí ẹ̀ orin oríṣiríṣi ìní mò ń gbọ́. Ṣé kí nǹkan ṣẹlẹ̀ ká má lè gbé tí mo dẹ̀ wà ní ẹ̀bà ìsìn tíbi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀? Àsìkò sínú ni wọ́n pè mí, mo ní láti lọ. Ó dẹ̀ pé jọ́ta àkọ́kọ́ máa wẹ̀ àkọ́kọ́ náà ni àsìkò sínú wọ́n pè, mo ní láti lọ. Kí wọ́n wá pè wá sírú ọ̀rọ̀ bẹ́ẹ̀, ká má wàá lọ, ojú kí làwọn èèyàn fi máa wò wá pé àṣetìta nìkan ní dá sí. Nígbà ó ṣẹlẹ̀ ní Abba Akíndélé lọ́dún tó lọ, gbogbo bọ́ńbà mọ́tò ló fàyà nínú igbó. Alẹ́ débẹ̀ ká tó wá sọ pé ibi tá a fẹsẹ̀ rìn lọ. Wákàtí kan la lò nínú igbó níbi tí àwọn Fúlàní ti sáyẹn ládàá tọwọ́ là sí méjì alọ́rẹ̀ lárí àmọ́rábọ̀ rẹ̀. Ìjọba ò gbétò kalẹ̀. Àwa iléeṣẹ́ rédíò gbogbo náà àti ìwé ìrìnà bá ti gbẹ́rọ̀ lẹ́ẹ̀kan, ó ti tán náà nìyẹn. A ṣe follow up sí mọ́, kò tiẹ̀ sí site táàtì máa wo ìṣẹ̀lẹ̀ báyìí tó ṣẹlẹ̀, ibi tó dé dúró ní o. Ọ̀yọ́ State ò ní ìyá wa ń jẹ wá, ní tí ọ̀wá kàn wá la mójútó. Ọ̀yọ́ State kàn wá pọ̀pọ̀ kókó. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi, Ọba Francis Olúṣọlá Àlàó, kábíyèsí ọba orílẹ̀ Ìgbọ́n. Gba wọ́n ti gbọ́rọ̀ yìí, wọ́n ti dìde sọ́rọ̀ yìí, wọ́n pe Àbújá. Mo dúpẹ́ gidi gan lọ́wọ́ yín, mo dúpẹ́ gidi gan. Títí di àná ni bàbá mọ́nítọ̀ bọ́rọ̀ ṣe ń lọ. Mo dúpẹ́. Kábíyèsí ọba Olúgbọ́n, tọ́rọ̀ bá ṣẹlẹ̀, ojú ẹsẹ̀ wọ́n ti máa ń dìde sí i. Wọn ò fẹ́ mọ ibi tí ẹni náà jẹ́, tó bá ṣàtijọ́ mọ Yorùbá, ojú ẹsẹ̀ bàbá ó dìde sí i. Bákan náà ni mo dúpẹ́ lọ́wọ́ olóyè Ìgbòho Òòṣà ó bàbá Dámì. Ọgbà bọ́rọ̀ ṣe ń ṣẹlẹ̀, bọ́wọ́ ṣe dí tó, àwọn fúnra wọn tó pe kábíyèsí Olúgbọ́n pé tó ààrẹ òpìtàn pè mí o lórí nǹkan báyìí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ o. Mo dúpẹ́ gidi gan ni lọ́wọ́ Ìgbòho Òòṣà. Mo sì dúpẹ́ lọ́wọ́ Àmọ̀tẹ́kùn Oòduà ní Ògbómọ̀ṣọ́. Mo dúpẹ́ gidi gan ni. Bákan náà mo dúpẹ́ lọ́wọ́ mọ́gàjí wa Onílàrí nìbàdàn. Mo dúpẹ́, fúnra bàbá ni wọ́n pè wá gbà. Àwọn rò pé ń gbọ́ ọ̀rọ̀ ẹ ti ṣẹlẹ̀, àwọn kan ti dá sí. Mo ní rárá. Bàbá ní tí máa ń ṣẹlẹ̀ nu pé tọ́rọ̀ bá jáde báwọn èrò igun ọ̀tún ọmọ rò pé igun òsì ti dá sí, igun òsì ọmọ rò pé igun ọ̀tún ti dá sí. Àwọn ó gbégbèsè, wọ́n sì gbégbèsè. Wọ́n pe Ìyágànkú, wọ́n pe commissioner of police, wọ́n pe gbogbo àwọn tẹkùn, kódà wọ́n pe Àbújá. Báwọn bá ti gádà gbogbo ara wọn jọ o, àwọn lọ bá kábíyèsí bàbá wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn.
Mo sí fìlà forí adé o, kábíyèsí o, Ọba Abdulrasheed Adéwọ̀lú Ládọjà, kábíyèsí, kẹgbẹ́ fún wa. Àwọn lọ fún wọn lábọ̀. Ẹ sì já jọ bàbá ń ṣe ká bọ́ lọ́wọ́ ìyà táwọn Fúlàní fi ń jẹ wá ní kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìjòyè, ẹ gbé ìgbìmọ̀ kalẹ̀. Ibo la fẹ́ máa ké lọ? Ta la fẹ́ lọ máa bá tí àwọn Fúlàní bá ń ṣe báyìí? Nígbà bàbá ní àwọn ò fẹ́ kí wọ́n dẹran jẹ ní gbangba, àwọn Fúlàní mọ̀ jáde. Ẹ wo bí ìwọ̀sí yẹn dé. Ẹgbọ́n táwọn Fúlàní sọ ńgbà náà. Now, bí ẹ ṣe wá kó àwọn èèyàn nígbò tó wá di àná, ní ìrọ̀lẹ́ àná, ọmọ ìyá tí wọ́n pa yìí lọ́ba kọ́lọ́njẹ rí nọ́mbà tí wọ́n fi pè mí, lọ́ba pè mí pé ààrẹ mọ̀gbà wá. Mo ní kí ló tó dé? Ààrẹ, àwọn ọ̀mọ̀lẹ́ dúró ń lè. Mo ní kí ló lè tó bá wọn? Wọn láwọn ń bọ̀ wá gbé àwọn o, àwọn Fúlàní yìí wọ́n ń bọ̀ wá. Wọ́n ní àwọn ọlọ́pàá tí wọ́n ń gbé tí wọ́n wá, wọ́n fún wọn ní list gbogbo àwọn tí wọ́n ń bọ̀ wá, tí wọ́n ń bọ̀ wá mú nǹkan kan. Wọ́n dẹ̀ list òun náà mọ́. Ó dà pé nọ́mbà yẹn jẹ́ tó wáyé pé nọ́mbà yẹn, tó wáyé pé nọ́mbà yẹn lélẹ̀ pé èmi tiẹ̀ nígbà láéláé. Ẹni tó wá wà lẹ́gbẹ̀ẹ́ mi lára àwọn ọ̀dọ́ ọ̀dọ́ wọ́n bá ní òótọ́ ni pé wọ́n mú list wá, pé wọ́n fẹ́ káwọn èèyàn rẹpẹtẹ ni, pé wọ́n fẹ́ kọ́ àwọn ọmọ ìyá tí wọ́n pàyà wọn náà, pé wọ́n fẹ́ káwọn ọmọ ìyá tí wọ́n pàyà wọn. Kọ́lọ́njọ́ jẹ́ nọ́mbà ètò nọ́mbà tó pè mí lánàá pọ̀, ṣùgbọ́n ẹ ló ẹ káàárọ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, tá mò ń bá sọ̀rọ̀, ààrẹ ló ń sọ̀rọ̀.
Bàbá àgbàlagbà ẹ̀ẹ́dẹ̀ tó bá ń sọ̀rọ̀ alẹ́ àná ni wọ́n lọ́jà àná.
Ókè, sọmọ ọmọ ìyẹlẹ́wédú àbí?
Àwọn àyà tí wọ́n pa.
Ẹ̀yin náà mo fẹ́ pè, ẹ̀yin náà mo fẹ́ bá sọ̀rọ̀. Ẹ wà live, gbogbo ayé ló ń gbọ́ mi bí mo ṣe ń sọ̀rọ̀ yìí.
Ó pèsè àgbàdo.
Àwọn èèyàn lẹ ti sá kúrò nídòó pé wọ́n fẹ́ gbé ẹ̀yin náà.
Ẹ mọ̀jà sákòndò ìsìndò báyìí.
Gbogbo ayé náà ló ń gbọ́ báyìí. Kọ́mọ́dà bíi pé bóyá èmi nìkan ni màá gbọ́, torí Ọlọ́run tiẹ̀ ló ní kí n rí nọ́mbà mi, store nọ́mbà yẹn. Àmọ́ mo wá wo time tẹ pè sí lánàá àti call tó wọlé last. Ìgbà tẹ fi ń bá mi sọ̀rọ̀ lánàá, lára àwọn ọ̀dọ́ wa nídòó wà lọ́dọ̀ mi. Èmi tiẹ̀ sọ pé kò lè rí bẹ́ẹ̀ lọ́wọ́ nípò òótọ́ ni pé wọ́n mú list àwọn tí wọ́n fẹ́ wá máa gbé.
Bí mi ṣe gbọ́ náà nìyẹn. Tó àwọn ẹlẹ́yìn, àwọn tí wọ́n kó gan sí, àwọn tí wọ́n sọ́pọ̀tì wa náà ni wọ́n ti kó yẹn. Táwọn tó lọ tán ti lọ kọ́sá lọ sàbùjá báyìí. Sọmọ Nàìjíríà kan gbà wá o, kan gbà wọn pa ìyá wa, wọn tó fi àjẹ wa báyìí o. Àtìgbà fọlọ́run o. Alágbára ní ara léèyàn alẹ́ ní kan o. Lẹ́yìn ìyàwó àdìwá ṣe kó ti pẹ́ nísìnyí, ìyàwó tó tún kó wa káàkiri náà nìyẹn o. Mo tó fi ìwà dàgbà níbẹ̀ náà pa sí o. Gbogbo aládẹ rí gbogbo àtàgbò tá a dé tí wọ́n pàyà wá sí adípẹ́sẹ̀ màlúù yóò yapa ní gbogbo bẹ̀. Táwọn ìgbẹ́ màlúù yapa ń bẹ̀ níbi tó ti màlúù ti gbọ́ lọ tó fi sá lọ nípa gbogbo ẹ̀ la rí. Ẹ tó di pé wọ́n wá sọ máa da wa láwọn bá ti rọ lọ́n. Ọmọ Nàìjíríà yìí kan gbà wá o, ẹ gbà wá o, dádì ẹ̀dá kan gbà wá o.
Ọ̀rọ̀ yìí ó ti dé.
Àwọn tán kó lọ náà kán dàgbà bá wa gbà wọ́n sílẹ̀ kán jọ́ tó lọ lọ́hùn o.
Now, mo rántí pé nígbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀, ẹ lọ sí Ẹlẹ́yẹlé nígbà yẹn. Sẹlẹ́yẹlé lẹ lọ ní àbí Ìyágànkú?
Ìyágànkú ni wọ́n lọ sórí ìjọba wọn lọ nígbà yẹn. Èmi àwọn lọ sí Ìyágànkú gbà yẹn nígbà bá wọn sáré káàkiri nípa wá sí máa gbé ìyá.
Ó dà pé ẹ̀yin mẹ́ta kọ́ ni mo ṣe interview tẹ́ ẹjọ́ mọ ìyá àbí nígbà yẹn.
Àwa mẹ́ta ni, bẹ́ẹ̀ ni, àwa mẹ́ta náà ni.
Mi tí mẹ́ tí mo bá sọ talent mo kọ́ ṣe interview lálẹ́ ọjọ́ tí wọ́n pàyà.
Ẹni tẹ́ ṣe interview fún ni àbúrò ọ̀kẹ́rẹ́.
Ok, ilé ìjọ tí wọ́n pa ìyá bẹ̀tẹ̀, ìjọ tí a wá ṣe interview kó tó di pé lọ gba òkú ìyá, ẹ wà lára wọn jọ yẹn.
Níbi ọ̀nà wọn lọ́jọ́ yẹn jẹ́ pàmò gangan yẹn.
Ẹ.
Èmi tẹ́ ṣe tẹ́ ẹni tẹ́ interview jọ rẹ̀ lé.
Ok, ẹ̀yin ni mo interview ìjọ tí wọ́n pa ìyá gangan la ṣe fọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ìjọ tí wọ́n pa ìyá lálẹ́ ìjọ yẹn tẹ́ ẹ dó lẹ́nu ọ̀nà.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni.
Àtọ́rẹ́ yìí rí gbogbo ohun tó ṣẹlẹ̀, ẹ wà nílé ìjọ yẹn, ẹ rí gbogbo ohun tó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Nínú tá a gbọ́ táwọn Fúlàní sọ ni wípé wọ́n ní wọ́n pa màálù wọn, wọ́n sunlé wọn ná, wọ́n gbowó wọn. Àwọn ò gbọ́ nǹkan kan tó jẹ mọ́ bẹ́ẹ̀. Mọ́ ń sọ lórí ètò, mi ò gbọ́, kò sì sẹ́ni tó gbọ́ ohun tó jẹ mọ́ bẹ́ẹ̀.
Àlọ́ gbọ́ àkùnjẹ pẹ̀tẹ́pẹ́tẹ́ lè ṣe rẹ̀ gan.
Òṣèlú láti fẹ́ gba ìṣèlú ẹ̀gbọ́n rẹ̀ dì gan. Ẹgbẹ́ àárín nǹkan kan talafẹ́ mú talafẹ́ lé.
Torí àwọn kí lorúkọ ẹ̀, àwọn ọlọ́pàá wá, civil defence wá, Operation Burst wà ń bẹ̀, Àmọ̀tẹ́kùn wà ń bẹ̀. Ṣé bẹ́ẹ̀ ni wọ́n ó ti máa dáná sun ilé kan, wọ́n ó ti pa màálù?
Ọjà wà ń bẹ̀, ọlọ́pàá wà ń bẹ̀, ọgbà wà ń bẹ̀.
Wọn ò sì àwọn Fúlàní wọ́n ó fi òkú màálù tí wọ́n pa síta kí gbogbo ayé ó rí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Asáàmọ́ bí agbègbè fídíò ní kí wọ́n ṣe, torí ńgbà wọ́n pa ìyá, àwọn ọlọ́pàá ń béèrè fídíò ìgbà tí wọ́n ń pa ìyá àti fọ́tò, káwọn wá lọ ṣe fídíò agbègbè ibẹ̀ káròkù màálù tí wọ́n pa bẹ́ẹ̀.
Àwọn ọlọ́pàá yẹn gẹ́gẹ́ wá láti ìyá náà kú tá lọ ṣe ìtàkìrò náà tó lọ yọ gbogbo tí wọ́n pa ìyá sí, gbogbo pátá ìyá yẹn tí wọ́n já sílẹ̀, gbogbo àwọn ọlọ́pàá náà kó lọ, gbogbo ẹni wọ́n kó lọ sí station. Ẹ̀yìn ìgbà náà tó padà wọ́n padà sí station, padà dá ọ̀rọ̀ rú àgbọ̀ ìgbà gbọ́dì wọn.
Bí àwọn ọlọ́pàá ṣe gbé òkú ìyá, gbogbo àwọn Fúlàní tó wà níbẹ̀ apórílẹ̀-èdè tó gbádùn ni wọ́n á mú wọn, wọ́n á ṣe DNA test, wọ́n á mọ ẹni tó bá ìyá yẹn sùn. DNA, wọ́n á rí DNA lára ìyá yẹn, ibi tẹ́ ti dìyá yẹn mú ni o, ibi ọ̀bẹ ni o, àbí lára gbẹ́sẹ̀ tí wọ́n bá fi lè bá obìnrin sùn, DNA máa wà, torí pé àtọ̀ tí ó jáde, DNA ń bẹ lára rẹ̀. Wọ́n wá lọ kó gba àwọn Fúlàní tí ń bẹ ń bẹ yẹn ni wọ́n ó ṣe DNA fún tó yẹ káwọn ọlọ́pàá ó ṣe sáwọn aláìsẹ̀ mọ́ wọ́n dẹ̀ mọ àbòsí náà ni, àbòsí ni.
Oṣù wa o, ọmọ ìbí àyè kan gbà wá, ẹ̀dá kan ẹgbà wa o.
Iná ni gbogbo ọmọ Nàìjíríà ń gbọ́ yẹn o. Lórí àwọn mẹ́ta tí wọ́n kó lọ sí Àbújá ní tá a gbọ́ tá a tó fi jáde ni wípé ọmọ ìyá tí wọ́n pa tí mo kọ́kọ́ ṣe interview fún níjọ́ yẹn ni. Lẹ́yìn ìgbà wọ́n pa ìyá rẹ̀, kò pa Fúlàní kankan o, kò lu Fúlàní kankan o, kò pa màálù o. Inú fọ àyàfú lọ́wọ́ àwọn tó ti sá kúrò nídùú. Wọ́n pa ìyá rẹ̀, wọ́n tún fẹ́ gbé e. Ṣé bá a ṣe máa bá a lọ ní? Gómìnà wa dà, ọba dà, ìjòyè dà, ọmọ Yorùbá dà?
Àrí kábíyèsí ìdó, kábíyèsí ìdó jáde sí wa o, ọba àdó àárín yẹn kan o. Ẹ̀jọ̀ ọmọ mi.
A gbọ́ pé kábíyèsí fún yín lówó ńgbà tẹ́ fẹ́ sìn ìyá yín.
Ẹ kó fún ẹ̀yàn kan o, àlọ́dọ̀ alága gbẹgbẹgbẹ àpòyọ̀rọ̀ alága bí ẹ̀mẹ́wàá àti ìgbàlódé gbọ́dọ̀ máa fi wá gba nǹkan mí náà ni àwọn olọ́bẹ̀ mọ́ àbí sọ fún wa pé ká lọ gba òkú wa kúrò bẹ́ẹ̀, òkú mùsùlùmí ni màmí gan gbàgbẹ́ lọ́jọ́ tí wọ́n pa wọ́n.
Ẹ bẹ́ẹ̀ ni, a gbọ́ pé wọ́n gbààwẹ̀ ńjọ́ yẹn.
Nǹkan tá a fi máa ṣe náà ni wọ́n wá lọ kọ́tà iná gẹ́gẹ́ bí wọ́n sọ̀rọ̀ pé tí wọ́n bá ti dé káṣí ẹ̀rọ káṣí lọ káṣí lọ sínú. Orí ẹ̀kọ́ tí wọ́n ní ọjọ́ tí lọ́jọ́ àti máa fún mi lẹ́kọ̀ọ́ sọ́ọ̀bù mi, wọ́n kọ́ wọn lówó tó ọmọ tó mú lọ sí sùkúl lọ́jọ́ yẹn tí wọ́n pa ìyá yẹn. So gbogbo gangan, gbogbo gangan o, bóyá ọmọ Nàìjíríà yẹn tẹ gbàgbọ́ ẹ̀ ṣàánú wa o. Ìyá yóò.
Àbí kábíyèsí onídòó fún àwọn kan lówó, wọn ò fi jíṣẹ́ fún yín?
Wọn mi ò gbọ́ sí omi gbọ́ sí ara.
Torí ọ̀rọ̀ àná lèmi sọ yìí tí kábíyèsí onídòó láwọn fún yín lówó, ẹni tí ó sọ ọ̀rọ̀ tó sọ̀rọ̀ fáwa gẹ́gẹ́ bí ọba àlú.
Kábíyèsí onídòó fún wa lówó kan o, kábíyèsí òfin wa ní.
Alága ìjọba ìbílẹ̀ náà ńkọ́? Àwọn náà ò fún yín lówó kankan?
Ẹnìkan kan àgbà kan lọ́wọ́ ẹnìkan kan ò ṣe ń dá lọ́wọ́ ẹnìkan kan kò fún wa o. Lẹ́yìn ìjọ tí a wá sọ́dọ̀ yín, tẹ bá fi wà ní ọ̀dọ̀ yín yẹn, bí ẹnìkan fi ṣe wàásù.
Bẹ́ẹ̀ ni, ẹni yẹn send receipt sí mi.
Ẹnìkan tí yóò ní wàásù láti orí ọ̀dà àtọ̀nọ̀dọ̀ yín wa.
Bẹ́ẹ̀ ni, ìyá dáadáa ni, alájà ni, wọ́n send receipt ẹ̀ sí mi, wọ́n send, kódà wọ́n send ẹ̀ sínú group.
Ẹnìkan ò fún wa ní àwọn ó kó tá a fi kó tá a lọ fi gbàyà wa ní ọ̀sùn ní ṣe ní mọ́tò ìdágbé wọn sí, ó kó tá a lọ fi gba ìyá wa jáde kúrò ńbẹ̀. Ẹnìkan ò fún wa lóhùn kankan o.
Tó iná ni à ń gbọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì pè mí àtẹ̀yin tẹ́ lẹ́ pé kábíyèsí onídòó tí wọ́n láwọn fún àwọn ọmọ olóòkú lówó, ilẹ̀ yìí náà ti ń gbọ́ òun. Àwọn ọmọ olóòkú láwọn ò rí owó kankan. Ẹ̀yin tẹ́ ẹ pè mí tẹ́ ẹ ní kábíyèsí onídòó láwọn fún àwọn ọmọ olóòkú lówó, ẹ ó ṣeé ṣe o kó ṣe pé àwọn tí bàbá rán ẹni wọn ò fowó jíṣẹ́, irú ẹ̀ àmọ́ wà o. Ẹ má tí ìjà sọ pé kábíyèsí ò, kábíyèsí lè gbówó jáde, àmọ́ kówó ọmọdé ibi tó ń lọ o, irú ẹ̀ àmọ́ wà. Alága ìjọba ìbílẹ̀ Èdò, àti ẹ̀ mọ̀ pé a mọ̀ pé gómìnà ń yọ owó oúnjẹ fẹ́yìn náà ni àwọn ọmọ olóòkú rèé o.
Sáàmà nìkan kan sọ fún wa pé wọ́n dúró fún wa dáadáa nígbà yẹn káàdì tí ó sáàmà nìkan tẹ̀lé wa ní gbogbo onígbó yẹn. Ẹni kò sáàmà nìkan ní gbogbo ti rẹ̀ níbi kan ti padà wá sílé gbàgbà ti rẹ̀ kó padà sílé. Báwọn obìnrin kan wà bẹ́ẹ̀ tó ti gbómi wá sí ilé. Tó gbogbo táwọn tó jàgbọ́ bẹ̀ gan tá ṣe gbá àyè òtí ẹ̀ mọ̀ kíkan pa mọ́ ẹran ó ti rẹ̀ nígbà.
Ọkàn sọ́kàn lè papọ̀ ni Ọlọ́run mọ̀ ní járí aburú ṣe irú ta ló gbàdúrà irú ikú tó pàyà ń kọ́ pàyà òun kọ́ pẹ́ bí òun.
So gbàtà àwọn ọbẹ̀ sábàsì gbogbo wọn wọnú gbó yẹn, gbogbo wọn náà wọ́n padà bá mi nínú ọ́fíìsì yẹn padà ní ọjọ́ yẹn.
Ẹ̀yàwó rẹ̀ ní ìyàn fún wa ní nǹkan kan o. Ó dẹ̀ ní nǹkan tí ayé alága sọ fún wa tó ń pọ́n sọ̀rọ̀ dáadáa tó fi wá lọ́kàn balẹ̀. Lẹ́yìn náà padà àgbàdà yìí nǹkan kan mọ́ àgbàdà náà nǹkan tá a fi lọ gbéyàwó bàtà gbéyàwó àgbà àgbọ̀n kan níta padà rí ni pé kọ́mọ́ wọn tó wá ń kó àwọn tó sọ̀pọ̀tì wa. Wọ́n yẹ káwa máa gbé tó sì káwa gbé tó sì mọ́.
Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ lè rìn dáadáa tẹ́ ẹ padà wọ̀dọ̀, tẹ́ ẹ lè rìn, tẹ́ ẹ lè yan fanda, àbí ibi tẹ́ ẹ nílé sí tó ṣe pọ́ ọmọ ìdó ni yín, ẹ ṣe àrè nídòó tó ṣe pọ́ ọmọ ìdó ni yín, ọmọ ìgboro òdó ni yín.
Fúlàní pa yàrá wọn tó ní ká máa sá kiri o nígbà tí Fúlàní bá wa ti ń wọlé pàwọ́ káàkiri báyìí, àmọ́ tá a fẹ́ ṣe báyìí o.
Ẹ ṣe gan ni, gbogbo ọmọ Nàìjíríà ń gbọ́ yín. Tó tá a bá tún nílò ìpè yín, á jẹ́ gbọ́. Bó bá sì ṣe ń lọ, àní jẹ́ kí tí yín ó di nítorí náà bá dẹ̀ ń gbọ́, ẹ máa pè wá.
Ó ti yé mi sọ̀rọ̀, ó ti yé mi sọ̀rọ̀, bí mi sọ̀rọ̀.
Ìnìyẹn torí kò sí nǹkan míì tá a fi ń sọ. Ẹ rí i pé gbà mo sọ ètò nígbọ̀rọ̀ yá ẹ̀, mo wí lákọ̀ọ́kọ́, mo láwọn threatening kan àtàwọn ọ̀rọ̀ kan wà tí mò ń gbọ́ nígbà mo ṣètò lánàá. Mo tún sọ náà nínú ìpàdé tí wọ́n pè lánàá náà, sọ mọ̀ pé òun là òkú orí ọ̀pọ̀lọpọ̀ ti kú. Èmi èso lóṣèlú bíi tiyín, ọ̀rọ̀ òlu ló kan àwa. Kí ló yẹ kí wọ́n gbé ká má gbé ọmọ olóòkú ní sá kiri tí wọn ò rẹ́ni ràn lọ́wọ́, táwọn Fúlàní sì lọ kó àwọn ọlọ́pàá wá látàbújá, tá a sì rẹ́nì kankan dúró. Ìyí tó bà mí inú jẹ́ ni pé àwọn agbẹjọ́rò ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn dà? Gbogbo à ń jàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn dà? So à ń jà fápò wa ni, àjàfúlù mọ́. Káwọn ó sì dákẹ́. Ogun ní ìlímọ̀ mẹjọ rò wà láìdàlá ẹnu mi ò lè papò, kò sì sí tẹ́ẹ̀sì wàláì. Kíní kan ló dá mi lójú, kò sí tẹ́ẹ̀sì. Mo tún fọlọ́ ọba tó dáyé dọ̀rùn búra. Àní sì gidi tí wọ́n sọ fálẹ́dùmarè pa láàrin ọ̀wá mi epo orí ẹ̀ orin ṣé oníbodè ilẹ̀ Yorùbá ìtànjá àfìtànṣó òbùrìbùrì dáná tàn sí jù dáná tàn sí gbó bàbá ojú tó lé. Kí ló dé? Inú ẹ̀sìn wa lẹ̀ ń rí un, ẹ̀sìn wa lẹ̀ ń rí un, àtọlóṣèlú àtọba àtìjòyè àtàráàlú àti gbogbo wa, ẹ̀sìn ara wa lẹ̀ ń rí sẹ́tàn. Fúlàní ní ń dà wá síbáṣibó, ọmọ ilé ò lè sunlé. Wọ́n lísì àwọn tí wọ́n kù. Èmi sì béèrè, ẹ jọ̀ọ́, ẹ bá àwọn ọkọ mi nọ́mbà kí ló kọ mi wá? Wọ́n yà ìbàbá o, ọwọ́ méjì fi èèyàn kan, wọn ò ní fẹ́ tó èṣù, wọn ò fọkọ yín sí i. Mo ní èmi rò pé ọkọ mi ó ti wọ̀ pé ṣé ń wá lábùjá ni ọ̀dọ̀ Àkànbí olódòdó ẹ̀mí mọ̀lú. Mo ní ẹ ti jẹ gbèsè. Statement tí ń kọ nígbà Tinubu fẹ́ wọlé, àwa ṣe record, a sì nínú record tá a sì ṣe fún Tinubu, Yorùbá Ronú, alágbà 250 million, a sì gba mọ́tò Hilux kan, a sì rí láti gbà yẹn tí kọlu statement nu. Ẹ bá dé nígbà bá sì fẹ́ fi mí lẹ̀, ta ni ó dúró fún mi? Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ni ó tún dúró fún mi, tọrọ jẹ mí lówó. Tí bá ṣe máa bálẹ̀ Yorùbá lọ rádaràda ni, tí bá ṣe máa bálẹ̀ Yorùbá lọ rádaràda. Ẹ jẹ́ aṣojú òpó lẹ̀ káwọn èèyàn pè. 08023687432 ló ń kẹrọ tá a fi pè. A lè pè sórí WhatsApp, a lè pè direct. 08023687432 ló ń kẹrọ tá a fi pè. Àwa náà ti gbọ́rọ̀ tí ọmọ ìyá tí wọ́n pa, àti gbọ́rọ̀ tí ọmọ ìyá sọ, àti gbọ́rọ̀ tí ọmọ ìyá sọ, àti gbọ́rọ̀ náà látẹnu ọmọ ìyá pẹ̀tọ́ wọ́n ń wá o, wọ́n sì kọ́ lísì, wọ́n fẹ́ gbé àwọn náà. Òun ti sá kúrò nílùú o, òun ti fìlú lẹ̀ fún Fúlàní o, ọmọ Yorùbá ti fìlú lẹ̀ fún Fúlàní o, òun ti sá kúrò fún Fúlàní. Kábíyèsí wa ọba Olúgbọ́n Sáàkín, ọmọọba Àyálù, bàbá mi o, ọ̀rọ̀ lẹ́gbọ́n yìí ọ̀dọ́wọ́ yín o. Ẹ kú ojúmọ́ o.
Bàbá rẹ̀ òkùtàn akúndédé wòye o.
Àwa ní orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ààrẹ Dr. Bíọ́lá ló ń bá yín sọ̀rọ̀ láti ọdún gbé Ìkòròdú.
Tó ẹ bá wa dá sétò.
Tọ́ lórí gbogbo tó ń lọ, gbogbo ẹ̀ la rí. Ibùdó àtúndí comment. Kọ́lọ́n kó sí gbogbo ẹ̀ nírọ̀rùn. Tẹ̀rí àwọn èèyàn wa, gbogbo ogun tá à ń jà lógun abẹ́ ilé ni. Nígbà àwọn Fúlàní ni wọ́n ní agbára tó bẹ́ẹ̀ o. Ara àwọn èèyàn ńláńlá tẹ̀ ń darúkọ gánmọ̀ nípa gbogbo tó ń ṣẹlẹ̀ pátá. Àtọ́ba àti ìjòyè, gbogbo wọn ni wọ́n mọ̀ sí.
Àwọn ni wọ́n ń kó màálù fún Fúlàní tí ń dà á. Tọ́ bá tọ̀pá bọ̀ wò ìlú yẹn, àwọn kan sá jáde ń bẹ̀ náà fi ń ta gbogbo àwọn nǹkan oríṣiríṣi kí nǹkan yẹn mọ̀gbìn lè ṣẹlẹ̀. Ìta ní gbogbo wọn. Kọ́lọ̀ kó ṣàánú wa o, kọ́lọ̀ kó ṣàánú wa o.
Ẹ ṣeun.
Tó dáwà yá ti dá sí nìyẹn, àdúrà lámọ̀ gbà á náà tó wá gbọdọ̀ dúró. Ẹ táwọn ọ̀dọ́ kan gbéra káwọn náà jà fúnra wọn. Ká jà fúnra wa.
Nílẹ̀ Yorùbá, àwọn ọlọ́pàá wa náà, wọ́n ò tó dẹ sí wa, wọ́n bá máa kó wa o, wọ́n là ń dàlú rú.
Àwọn náà ni Ọlọ́run kó ṣàánú wa ni, àwa náà wọ́n bá ti tara wa kúrò lọ́wọ́ wọn ni bàbá.
Báwọn ọmọ wa tí ń bẹ ní Àbújá, bí wọ́n ó ṣe padà sí Ìbàdàn ni o.
Ó sì máa padà ṣẹlẹ̀. Ohun tó ṣẹlẹ̀ ní mẹ́fà, ó sì máa padà ṣẹlẹ̀.
Ẹ ṣe gan ni. Kábíyèsí wo Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, ọ̀rọ̀ jáde àṣẹ́gun, àfẹ́ kí Fúlàní ó da màálù ní gbangba. Ọ̀rọ̀ ló délẹ̀ yìí ó, bàbá wo Olúbàdàn, ẹ gbà wá o. Wọ́n ti kó àwọn ọdẹ wa, àwọn ẹ̀ṣọ́ wa tí ń dáàbò bò wá ń dò ó, wọ́n ti kó wọn lọ Àbújá o. Àwọn ọmọ tí wọ́n àwọn Fúlàní tó pàyà wọn, àwọn ni wọ́n ń dúnkookò mọ́ yìí o. Wọ́n máa ń dúnkookò mọ́ wọn o. Kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, ẹ gbà wá o. Ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́, ẹ gbà wá o. Bàbá mi Ọ̀nìrìsà, ẹ gbà wá o. Ọba wa Francis Orílẹ̀-Ègbọ́n, ẹ gbà wá o. Bàbá mi Adéyẹrí Kàtà Asẹ́yìn tìlú Ìsẹ́yìn, ẹ gbà wá o. Bàbá mi Ọ̀kẹ̀rẹ̀, ẹ gbà wá o ní Ṣakí. Bàbá mi Ọba Ghandi Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, ẹ gbà wá o. Mímọ̀ ń jọ bí eré, mọ̀ ń jọ bí àlá lójú wa. Àjèjì máa sọ pé àwọn làwọn nílẹ̀. Fúlàní lọ́mọ Yorùbá ò gbọ́dọ̀ súnlé. Ọlọ́pàá Àbújá, àwọn òsìlẹ̀ èèyàn l'Àbújá o. 08023687432. Ẹnìkan ti wà lórí TikTok, ẹja gbé wọn sókè. 08023687432. Ẹ bá wa gbóhùn sókè o.
Bàbá Òpìtà.
Naam.
Ẹ kúṣẹ́ takuntakun, ẹ kúṣẹ́ ìlú.
Iṣẹ́ ìlú ni ó, iṣẹ́ ìlú ni ó, ọ̀rọ̀ ìlú ni ó.
Ewu ń bẹ lóko lóńgẹ́. Ó pẹ́, ó ti ṣe díẹ̀ tí some of us láti ń pariwo pé nǹkan tí tó ń bọ̀ yìí, dùgbẹ̀dùgbẹ̀ ni. Tí a bá dira, tá a bá mọ nǹkan tá à ń ṣe, tá create enough awareness, tí àwọn political office holders àti àwọn ìjòyè ìjòyè àti àwọn lọ́balọ́ba tí wọ́n bá get ready, ẹ jẹ́ bá mute Mr. Asiwa. Tí wọ́n bá tó bá get ready, tó bá involve àwọn communities, gbogbo intention àwọn Fúlàní kò ní affect wa gan ní orílẹ̀-èdè Yorùbá. Mo ti wà ní different meetings lórí different platforms tó jẹ́ pé àwọn Haúsá wọ́n ń pariwo lọ́sàn-án, lọ́n ń pariwo lóru. Àwọn Haúsá tó jẹ́ pé àwọn ọ̀dọ́ wọn.
Ìgbé Fúlàní náà làwọn náà ń pa.
Bẹ́ẹ̀ ni wọ́n náà, they don't want to have anything to do with àwọn Fúlàní báyìí sí. Ó yà mí lẹ́nu. Ó pẹ́ kó tó pariwo síta, but it's never too late. Ẹ get me sẹ́? Haúsá tó bá máa ṣoríire ní ilẹ̀ Haúsá, even though àwọn lọ́nilẹ̀ wọn, wọ́n láti jẹ́ orúkọ Fúlàní. Wọ́n láti sọ pé ẹ Haúsá Fúlàní làwọn kó tó lè gbé wọn sípò, kó tó lè smell ẹ̀. Ladies and gentlemen, ó jọ gàtí kò jọ gàtí, ó ti bẹ̀rẹ̀ sí ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Some of us, wọ́n ti wọ ara wa. They been there for a very long time, for centuries, but nísìnyí wọ́n ti jáde báyìí pé kí lẹ fẹ́ ṣe? Wọ́n dúnkokò mọ́ wa lórí ilẹ̀ wa. Kò jẹ́ kó rí bẹ́ẹ̀ o. Nǹkan kan tí mo fẹ́ bring to into the limelight, I was scrolling through orí social media lánàá, mo tún rí pé gómìnà Ogun State, ó sọ pé òun ready láti ṣiṣẹ́ pẹ̀lú àwọn Fúlàní láti end security l'Ogun State. Èmi rò pé nǹkan burúkú nìyẹn. You cannot do that. You cannot afford to be dying with your enemies. Lára wàhálà tí a ní Ní tọ́wọ́n security agents wa tí wọ́n ilẹ̀ wọ́n pẹ́ bá mi ìfẹ́jọ́ torí Ọlọ́run.
Ẹ mú ẹ jẹ́ mú tẹ̀ ń bì.
Ẹ ṣeun.
Ọyọ, ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Lára àwọn problems tí a ní lórílẹ̀‐èdè Nàìjíríà ní tọ́wọ́n security officers wa tán ní kò ṣe pé they are gallant soldiers. They been to different countries ní African continent tó jẹ́ pé.
Ṣe rí, ẹ jẹ́ ká cut àwọn ọ̀rọ̀ yìí short. Àwọn ibi tọ́rọ̀ tó kàn wá láàárọ̀ ìjù àkọ́kọ́ làwọn èèyàn wa ti ń kó lọ Àbújá, àwọn mẹ́ta, àwọn ẹ̀ṣọ́ wa mẹ́ta tí ń kó lọ sí Àbújá. Ẹlẹ́ẹ̀kejì òun ni ti kí lorúkọ ẹ̀, ti àwọn ọmọ ìyá tí wọ́n pàyà wọn, tí wọ́n tó ń dúnkokò mọ́ pé wọ́n fẹ́ wá gbé wọn nílé. Ibi ọ̀rọ̀ tó kàn wá láàárọ̀ yìí nìyẹn. Mo fẹ́ wo orúkọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n gbé lọ sí Àbújá. Mo fẹ́ wo orúkọ wọn, orúkọ àwọn mẹ́ta. Odùọlá Wàsíù, Moses Ọlálékan àti Ọládélé Abbey. Àwọn mẹ́ta tí wọ́n gbé lọ sí Àbújá nù. Wọ́n sì dúndún kòkò páwọn ń bọ̀ wá gbé àwọn èèyàn míì. Ọ̀pọ̀lọpọ̀ ti fi ẹsẹ̀ fẹ́ nídòó àti àwọn ọmọ olóòkú. Wọ́n dúnkokò má wá, ṣùgbọ́n àwọn tá a gbọ́ ni pé kò sórúkọ wa nínú list. Wọn ò fowókọ wa sínú list, àmọ́ wọ́n ń dúnkokò. Gbogbo ìpàdé àbòsí tí wọ́n ń ṣe, gbogbo ibi tó kọ wá ti ń jáde lórí òdodo tá à ń sọ náà là ń gbọ́. Ṣe rí ẹni tó sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀. Àwọn alábọ̀dé pọ̀ láàrin wa tí gbogbo ìlú náà sì mọ̀. Àwọn kan sì ti tọnọrétì àwọn Fúlàní dé ààyè kan débi pé Fúlàní jọ wọ́n lójú ju àwa Yorùbá ọmọ ìyá wọn lọ, torí pé wọ́n bá wọn ṣòwò pọ̀. Ọ̀rọ̀ pọ̀ o, ṣùgbọ́n jọ́ tí gbogbo ọba wa délẹ̀, gbangba wálé àná ní ń bọ̀, kò sì pẹ́, ọdún yìí náà ni gbogbo ayé náà ní ó rí. Torí àtúbọ̀tán alábòsí kan ò ní dá láyé. Mo wà láì, mo fọlọ́ ọba búra, mo tún fọlọ́ búra, mo fọba tó lẹ̀mí mi búra, àtúbọ̀tán alábòsí kan yìí dáa. Ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Ẹ ṣe gan. Ẹ ṣe rí gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, the only set of people tó ní àṣegbé òun làwọn Fúlàní. Ẹ get me? So that's why tó jẹ́ pé any community tó bá wà, tó bá ṣe jàǹbá, wọn á mú jẹ. Kò dé jẹ́ kó rí bẹ́ẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ níṣẹ́ láti ṣe. Ẹ má jẹ́ kí wọ́n continue láti máa yan àwọn Yorùbá jẹ. Ẹ wo community tó ń sọ yẹn sìn, ẹ destroy àwọn èèyàn, ẹ pa àwọn èèyàn, wọ́n tún wá ń gbé àwọn èèyàn tó ń gbé ohùn sókè ní community. That has always been the case. Wọn ò ní mú Fúlàní kó lọ sí police station, kó wà bẹ́ẹ̀ for 24 hours. It's very, very bad.
Gbogbo àwọn tí wọ́n kó ń jọ tí wọ́n pàyà, ìjọ kejì wọ́n ti kó wọn lẹ̀.
Ẹ gbọ́ báyìí.
Ó ti dìjẹni ní ìsìn tí wọ́n ti káwọn èèyàn ti wá lọ Àbújá.
Orí wo ni Fúlàní ṣe tí Yorùbá ò ṣe better? A máa ń gbọ́ pé Yorùbá ló wà ńbẹ̀, Yorùbá ló wà ńbẹ̀ là ń gbọ́.
Ọ̀gá ọlọ́pàá pátápátá Túnjí Dìísù, ọmọ wa ni, ọ̀rẹ́ wa ni, ẹ̀gbọ́n wa ni, bàbá wa ni, àbúrò wa ni, èèyàn wa ni, ẹni wa ni.
Èèyàn gidi ni bọ̀dá Túnjì. Ẹgẹ́ mi sìn, hopefully wọ́n á gbìyànjú láti correct a lot of things.
Ẹ̀kọ́ ni wọ́n dọ̀mọ́ padà sí Ìbàdàn, wọ́n dọ̀mọ́ padà sí Ìdó. Ẹlẹ́yẹ̀ gidi ni ẹni wọ́n dọ̀mọ́ padà síbi tọ́rọ̀ ti ṣẹlẹ̀. Sọ̀rọ̀ kàbújá ni sọ̀rọ̀ ṣerú ọ̀rọ̀ bá lọ ọ̀rọ̀ Fúlàní, Fúlàní màálù wa sọnù ṣé iná kàbújá? Ọ̀rọ̀ ìyá tí wọ́n pagẹ kò dá Àbújá mọ́, kò dáa, kò dáa.
Information gbogbo security agents ní Nàìjíríà yẹn, àwọn people yẹn ló wà ńbẹ̀. It will take a while fún ààrẹ kó tó lè gbé gbogbo ìgbésẹ̀ láti gbé láti make sure pé wọ́n destabilize structure yẹn. Ẹ get nísìn? And that's why ṣe jẹ́ pé tẹ́nítìn bá ṣẹlẹ̀, wọ́n fi tòfin àti tòótọ́ láti máa gbé nǹkan kalẹ̀. Kí ló dé tẹ́ máa ṣe pa àwọn èèyàn, tẹ́ máa tún padà lọ sí community yẹn láti lọ máa gbé àwọn tó gbé ohùn sókè ní pé ẹ̀ ń pa wọn? Kódà ẹ́.
Mo gbá àwọn òpònú kan lórí Facebook, ọ̀rọ̀ religion ni wọ́n tó ń sọ. À ń sọ̀rọ̀ ọ̀rọ̀ àbòlú, ẹ̀ ń sọ̀rọ̀ ń pọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ tí ò bá ní làákàyè, ẹ lọ sí àwọn page tẹ́ tí máa ń ṣe òsì. Ẹ pé ọwọ́ inú ń bí mi lásìkò, ẹ má jẹ́ ń gbé yín ṣépè o, ẹ má jẹ́ ń gbé yín ṣépè ṣépè tí ó sì mọ yín bẹ́ẹ̀. Kí lọ́kọ̀ọ̀rọ̀ ẹ̀sìn ibi tọ̀rọ̀ tá à ń sọ yìí? Ẹ gbóhùn sókè jàre.
Ẹ káàárọ̀ sà.
Ẹ kú àbọ̀.
A kú ojúmọ́ o.
Ojúmọ́ ni.
Ilẹ̀ Yorùbá ò kì ní bàjẹ́ pẹ̀lú ògùn Ọlọ́run.
Àṣẹ o.
Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa.
Àṣẹ o.
Mi kì í sábà like láti join ẹ̀ live, ṣùgbọ́n mo rí ẹ̀yìn rí i pé Ọlọ́run pè ìdásọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Inú mi dùn láàárọ̀ nígbà tí mo wo page yín láti dá sí ẹni tí ń bẹ́lẹ̀ yìí. Hello, àbí network Yorùbá?
Gbogbo ayé ló ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Now, sẹ́rí nǹkan tí mi ìbá ní kẹjẹ́ kí gbogbo wa ká mú wò láàárọ̀ yìí ni pé kí ni solution? Kí lọ́nà àbáyọ? Kí lọ́nà àbáyọ? Ẹ wọ́n ṣe nǹkan báyìí fún wa, wọ́n ṣe báyìí fún wa. Ókè, gbogbo wa láti gbọ́ bí gbogbo nǹkan ṣe ń lọ. Ọ̀nà àbáyọ, kí gbogbo wa máa mú mọ̀ràn yìí wá lọ́tún lọ́sì. Àwọn tó wo péèjì yín pọ̀ tí wọ́n dẹ̀ ń wò pé ah, ok, ara àwọn tó jẹ́ pé náà àwọn tá à ń pè lórí tá à ń wò yẹn, wọ́n ń wo péèjì yín, wọ́n wo péèjì, wọ́n ń wo bá a ṣe ń sọ̀rọ̀ yìí sìn. Kí wọ́n á lọ́nà àbáyọ? Ọ̀nà àbáyọ tèmi ní lọ́kàn tèmi, ẹ jẹ́ kí èmi náà sọ tèmi díẹ̀ níwọ̀nba. Ṣé rí Fúlàní àti Yorùbá àtàwùsá, gbogbo ẹ ti dá papọ̀ nísìnyí. Àwọn Fúlàní ń bẹ lágbègbè ẹnì kọ̀ọ̀kan wa, ibikíbi tí gbogbo wa wà. Pàtàkì jùlọ ní àwọn bíi oríko ìgbèríko kọ̀ọ̀kan tó súnmọ́ local government, gbogbo local government ta ní pátá, gbogbo bẹ̀ ní Fúlàní wà. Ẹran tí wọ́n sì ń gbà kò fi ṣe pé wọ́n yá. Hello, hello. Ẹran tí àwọn Fúlàní ń dà yìí, ó ṣe pé wọ́n yá àwọn Fúlàní nìkan ni wọ́n ní ẹran yìí. Àwọn èèyàn wa, àwọn olówó wa, àwọn náà ra ẹran kó sọ́dọ̀ wọn. Tá a bá ń gbìmọ̀ràn lẹ́yìn sí pé ẹ wá o, ẹ jẹ́ kí á lé, tá a bá ń gbìmọ̀ràn lẹ́yìn sí pé wá ẹyà o, ẹ jẹ́ ká lé àwọn Fúlàní sẹ́yìn kí wọ́n súnmọ́ yìí fún wa, kí wọ́n má dágbègbè bí tá a wà mọ́. Àwọn olówó wa táwọn ti kó ẹ màálù sọ́dọ̀ àwọn Fúlàní kí wọ́n mọ bá wọn sìn. Bàbá ṣe ń gbégbèsè pé bóyá bí nǹkan yẹn ní ojútùú, àwọn ò ní gbà káwọn ṣọ́ọ̀tì kí kẹ́ran àwọn lọ, kí Fúlàní kẹ́ran àwọn lọ.
Bẹ́ẹ̀ni.
So kí wàá lọ́gbọ́n tá a dà, kí lọ́gbọ́n tá a ṣe? Because àwọn tá a jọ ń dìmọ̀ràn ní ìsìn pé wọ́n ti gbá àwọn ẹbí wa o, wọ́n ti gbá àwọn òbí wa o kankan. Àwọn Fúlàní, tẹ́ ẹ bá dá Fúlàní mi dùn sí, tẹ́ bá ní Fúlàní o, màálù tó ń da lọ yìí ọwọ́ bíi 1,000. Ok o, mélòó ti tiẹ̀ ń bẹ̀? Ó lè sọ fún yín pé bíi márùn péré tòun bẹ̀.
Bẹ́ẹ̀ni, àwọn èèyàn wa ló ní.
Àwọn èèyàn wa ló ní. Àwọn èèyàn wa tó dẹ̀ ní ẹran yìí, olówó ni wọ́n. Wọ́n fún àwọn Fúlàní lọ́wọ́, wọ́n fún wọn lówó, wọ́n fún wọn ní òkè bí ìgbésẹ̀ tí ń bẹ̀ ní o, ẹ̀yin náà má dẹran lọ eré àbáyé o, wọ́n má disturb yín o. Ok, kí wàá ní solution? Solution lọ́dọ̀ tèmi rèé, òun ni pé àwọn ọba wa nílẹ̀ Yorùbá.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ hold on, ẹ jẹ́ ká sáré gbé kọ́ látòrí WhatsApp. Ẹ kú ojúmọ́ o.
Ẹ sábà mi.
Orúkọ yìí àti ibi tẹ́ ti ń pè.
Orúkọ mi ni Sodiq Ọbátọ́lé láti fún Ọ̀sán.
Ìfọ̀ Ọ̀sán, òkè. A wà live ní o.
Ẹ kú ètò sà.
Ẹ bá wa dá sọ̀rọ̀.
Sísà lágbára Ọlọ́run.
Àṣẹ o.
Ẹ̀rín sì sí lágbára Ọlọ́run. Ọlọ́run rẹ̀ pa ẹ́ fún wa ní ìsìn.
Àṣẹ o.
Òkè òkè lẹ́ẹ̀ máa lọ.
Àṣẹ o.
Mo ní kí n kí ni sà.
Ẹ ṣé gan ni o. Ọ̀yá, ẹ máa bọ́rọ̀ yín bọ̀ o, ẹ má bínú o.
Solution tèmi ni pé tí gbogbo ọmọ Nàìjíríà bá ní kà ní ọba ní gbé ọ̀rọ̀ mi gbé ẹgẹ́ bí ọ̀rọ̀ ọmọdé. Àwọn Fúlàní yìí, ó lè ní mẹsẹ̀, ó lè tọ̀. Àwọn Fúlàní sọ ń sọ pé àwọn táwọn ń dẹran, àwọn kọ́ ni Fúlàní ajínigbé, Fúlàní ajínigbé àwọn kọ́ páwọn ni àwọn ọ̀dà wọn mọ̀. Ṣùgbọ́n àwọn Fúlàní yìí wà nínú igbó ju àwa Yorùbá lọ. Àwa ń dá oko nínú igbó ni, àwọn Fúlàní dẹran káàkiri nínú igbó ni. So tó bá wá rí bẹ́ẹ̀, kí wàá ní solution tá a ṣe ni pé Àyè fún wọn díẹ̀ níbi area àdúgbò local government kan, kí wọ́n fún wọn níbi ilẹ̀ éka kan, kí wọ́n rágbà yíká ilẹ̀ éka yẹn. Tí wọ́n bá rí rágbà yíká ilẹ̀ éka kan bá fún wọn yẹn, àwọn Fúlàní tó fẹ́ máa sin ẹran bẹ̀, àkọ́kọ́ wọn máa sanwó. Àádẹ́wà nìkan fún wọn níbẹ̀ tí wọ́n gẹ́gẹ́ bí olórí wọn.
Ẹsẹ̀ rí, ẹ má tí làágùn jìnnà, kò lè work, kò lè work. Tó bá kẹ̀rẹ̀ pé a wà kó Fúlàní, á fún wọn nílẹ̀ éékà kan, sáwọn olówó wa, àwọn náà ò lè kóra wọn ju àwọn èèyàn wa ká gbálẹ̀, káwa náà máa sin nǹkan wa fúnra wa bó ṣe wà ń jọ́ ọ̀nu, káwọn ológun, àwọn ìjọba ológun Fúlàní ó tó bàjẹ́. Tó bá kàràn yẹn, àwa náà ká ṣe ibi tẹ́ bá wo gbọ̀rọ̀ Yorùbá ní ṣe gbariwo tí mò ń pa nìyẹn pé owó tá a waste ó tó ṣiṣẹ́ àgbẹ̀. Tá a bá nílẹ̀ bíi 1,000 acre, 500 acres, tá a dẹ̀ ní aníbi táwọn ẹran wà ń bẹ̀, aláwọn ibi tá a fi ń dáko, aláwọn tó jẹ́nu igbó tó ṣe pé tí ẹran bá jẹ lọ sí apá bíi láàrin oṣù kan, kí wọ́n tó máa padà bọ̀ láàrin oṣù kejì, yóò tètè kún padà. Gbogbo ẹ̀ ìlànà yìí ń bẹ. Tí wọ́n bá pè wá, tí wọ́n bá pè yín, tí wọ́n bá pè gbogbo wa, ṣùgbọ́n pé ẹ àwa la fẹ́ kó Fúlàní ibì kan, yóò tún di ọ̀ràn mọ́ wa lọ́wọ́ o. Apá wo ògé, ojú wa ò fọ́, ẹsẹ̀ wọ ọ̀rọ̀ o. Oko tá a bá dá, àwa ara wa láṣẹ fúnra wa o.
Tó bá irú ọ̀rọ̀ tẹsán yìí sí pé oko tábà dá àwa ara wa láti fún wa.
Oko màálù tá a bá dá, àwa láṣẹ fúnra wa, kì í ṣe pé Fúlàní lágbà bẹ́ẹ̀. Ìbá lóko Fáṣọlá táwọn Awólọ́wọ̀ ti ṣe ń jọ pé màálù wa là ń jẹ. Ẹ jẹ́ tó gbé pẹ̀lú kan ti wà lórí WhatsApp.
Yóò kúkú dáa fún yín pẹ̀lú àṣà àtẹ̀ẹ̀dẹ́ nìyẹn ló, torí mi ò fẹ́ pè tẹ́lẹ̀. Ẹ pé tó gbogbo nǹkan yìí ń pààyàn lẹ́kún. Ìjọ tí ìran wa wá dídàkudà báyìí ní òye mi. Ṣé tí wọ́n bá kó ẹran fún Fúlàní, ṣé wọ́n ní kí Fúlàní máa paráàlú ni?
Kò yé wa o.
Ìjọ tí wọ́n ti ń pààràn Yorùbá, ìjọ wo ni wọ́n ṣe mistake para wọn rí?
Níbo?
Ọ̀tọ̀ ní tó ń ṣẹlẹ̀, ọ̀tọ̀ ní táwọn èèyàn mọ̀ sọ kí wọ́n tún wálẹ̀ fún wọn. Wọn ò tí ì fún wọn lẹ̀, wọ́n ń ṣe bí onílẹ̀. Wọ́n ó jókòó lórí oko lóko, wọ́n mọ bó lóko argue. Any little thing, wọ́n ti fọ̀bẹ yọ. Wọ́n ní culture wọn ni. So ṣé culture Yorùbá náà, culture tiwa náà, àwọn baba ńlá wa ìbáwọn náà ń fìbọn pẹran nínú oko. Kíkọ́ káwọn náà mọ kóbọn káàkiri náà, culture wa ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn ń ṣèkà intentionally torí pé wọ́n fẹ́ gbalẹ̀, ẹ tún ní kẹ́ mọ fún wọn nílẹ̀. Ààrẹ, kò ní sú yín, kò ní rẹ́yìn.
Àṣẹ o.
Ọlọ́run ò ní pe yín pa, ẹ ní fọjọ́ ọlọ́jọ́ lọ.
Àṣẹ o.
Ọlọ́run tó fi yín sípò tẹ wà kò ní mú yín kú mbẹ́ báyìí o.
Àṣẹ o.
Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ yín ni.
Ẹ ṣe gan ni.
Tí bá ṣẹ̀yìn tẹ́ ń pariwo lọ́sàn-án lóru pé gbàdé ẹ̀ sọ̀rọ̀ pé wọ́n ń dúnkokò dúnkokò, olórí burúkú lè ràn wọ́n.
Ah, alábọ̀dé àwọn ọmọ Yorùbá wa, alábọ̀dé àwọn ọmọ Yorùbá wa náà ń bẹ lára wọn.
Ó di dandan.
Ọ̀rọ̀ pọ̀ ń bẹ, ṣùgbọ́n àsìkò ọ̀rọ̀ ètí ìtó ọ̀rọ̀ pọ̀.
Torí mo mọ̀ fíjọ́ kan àwọn pípù yìí ó ṣe sí ara àwọn.
Ẹ hold on lórí TikTok náà. Ẹ hold on lórí TikTok, wọ́n ń bá wa sọ̀rọ̀ lórí WhatsApp náà. Ẹ hold on lórí TikTok. Ẹ máa ẹ gbóhùn sókè.
Ẹni lè wo nǹkan torí Ọlọ́run. Ẹni tó mo tún ti rí kinní yẹn ní ìjẹta àgbẹjọ́ wo mo ní ìdó èdè. Ṣe rí, ṣé wọ́n pẹ́ sọ̀rọ̀ kan bíi 4 years ago, tẹ́ bá rántí ààrẹ, tẹ́ láwọn kan ta yín lólobó pé wọ́n ń fi tírélà ru bitumen àdúgbò ìdó yẹn náà ní, tẹ́ bá rántí tẹ́ sí fídíò. Kí lọ́bọ onídòó ń ṣe tì náà? Gbogbo yín sálẹ̀ fẹ́ dádé, ẹ fẹ́ dọba, ẹ ti dọba. Ìjọ tọrọ ẹ ti ṣẹlẹ̀, interview ọba onídòó mélòó lẹ rí tí wọ́n ń sọ̀rọ̀ pé wàhálà Fúlàní pọ̀? Torí tẹ́mi mọ́ táwọn people yìí ṣe ni pé gbogbo tí wọ́n fi mọ ibi tí bitumen wà nílẹ̀ Yorùbá ní China ń kó fún wọn. Torí bí tí wọ́n ti ó ti jẹ́ pé ìdó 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 tá a ti ń gbọ́ pé wọ́n ń wa bitumen látijọ́ yìí, tá a mọ ibi tí wọ́n ń kó lọ ni wọ́n ti ń pààyàn lójú.
Ìbọ̀rọ̀ ọ̀rọ̀ ó ṣe góòlù, ọ̀rọ̀ ó ṣe góòlù, ó ṣe góòlù di ó di wàhálà náà nídòlé ẹnu ọjọ́ mẹ́ta kan. Ọ̀rọ̀ góòlù.
Ṣé àmọ̀ kéyìí tẹ́ ṣe bí 4 years ago ni mò ń rán yín létí?
Bẹ́ẹ̀ni, ẹ hold on lórí TikTok, ẹ hold on, à ń gbọ́ yín, ẹ hold on.
Hello.
Kí ẹ lè mọ̀ pé àwa tá à ń bá yín, mo mọ̀ kẹ́yìn fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ ní wọ́n ń pè ní ìran Yorùbá nù. Mo mọ̀ kẹ́ mọ́ sẹ́nu kù dáadáa tí èsè kékeré. Kí lọ́nà àbáyọ?
Hello.
Adé dúró. Ìtẹ́mi ò bá sọ pé káwọn èèyàn ó
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù lórí TikTok, gbogbo ayé ń gbọ́ yín, ẹ ṣe sùúrù fún wa ná. Ó yá, ẹ máa bọ́rọ̀ yín bọ̀ lórí WhatsApp.
Ètè mi ọ̀bá ní káwọn èèyàn ó ṣe for now, kí wọ́n lọ dí ẹnu palace Olúbàdàn pa, kí wọ́n mọ̀ sí protest bẹ́ẹ̀. Torí wọn ò mọ ọmọ Yorùbá kankan rí nílẹ̀ Haúsá pé ń pààyàn bẹ́ẹ̀, ọgbọ́n sínú igbó. Ṣé torí ìta àfi ní kí Tinubu mọ̀ bọ̀ 2023?
Bàbá ti gbégbèsè, kábíyèsí Olúbàdàn ti gbégbèsè. Mo dúpẹ́ lọ́wọ́ lára àwọn mọ́gàjì bàbá wa tí wọ́n pè wá níjẹta. Fúnra wọn ni wọ́n pè wá, tí wọ́n dẹ̀ sọ àwọn ìgbésẹ̀ tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní gbé lórí ọ̀rọ̀ yìí. Kódà wọ́n pe commissioner of police, wọ́n dẹ̀ pe Àbújá, wọ́n pe Ìyágànkú lórí ẹ̀. Nígbà gbogbo ọ̀rọ̀ bá lọ tán, á lọ sọ́dọ̀ bàbá mọ́gàjì láti ṣe interview pẹ̀lú wọn, àti kí lọ́nà àbáyọ àti ní tá a fẹ́ kí kábíyèsí wa Olúbàdàn ilẹ̀ Ìbàdàn ó ṣe, bá a sì bọ́ lọ́wọ́ àwọn Fúlàní.
Olóṣèlú eléyìí, wọ́n ti ronú bo gbogbo wọn ò ní fẹ́ ṣe nǹkan kan tí wọ́n fi ní rèé ìdìbò fún wọn o, torí ọmọ ẹran lọ́pọ̀ jù náà. Àwọn olóṣèlú wa, ọmọ ẹran, ọmọ àlè ni wọ́n. Ẹ sì wà bẹ́ẹ̀ lónìí ni ọdún 8 náà ni àbọ̀dún 12 ẹ kú mbẹ́.
Ọdún 4 gan kọ́.
Gbogbo tẹ̀ ń ṣe lẹ̀ yìí làwọn ọmọdọ́mọ yín ọ̀jẹ̀ nú ẹ̀.
Àṣẹ.
Torí ẹ lójútì, ìran wa ní ìran jàkútẹ̀ táwọn ará àjọ ń lè ṣe báyìí kẹ́yìn débà kankan. Wọ́n ní Ìbàdàn ọmọ agbọ́ ti kú yọ̀, ẹ wá kẹ́rù bàwọn èèyàn títorí lifestyle.
Ọmọ agbọ́ sásámọ́sá ti ń sáńlé bàbá rẹ̀ o. Ọmọ agbọ́ mọ́yàyàyà ti yà fúnlé bàbá rẹ̀.
Ìbàdàn ní dákanṣo kan lógo bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ gbogbo ọ̀nà sóbì sùúrù. Ìbàdàn ti mẹ́rú tẹ́rù ẹ̀ mẹ́rú.
Wọ́n mú wa lẹ́rú ní báyìí, àmú wọn lẹ́rú o. Fúlàní ń kó wa ní o.
Wọ́n wá ń gun.
Fúlàní ti kó wa lọ Àbújá o.
Ìbàdàn. Ẹ sì fọwọ́ lẹ́rán. Ó sì wà bẹ́ẹ̀, oní gómìnà ni ọ́, ọ wà bẹ́ẹ̀, oní kọmíṣánná ni ọ́. Sẹ́wọ̀n kí mo ti ń pariwo commissioner of police yìí fún yín tẹ́ bá pè many times.
Ẹ ṣé kọmíṣánná àgbà yẹn náà ló sì wà bẹ́ẹ̀ ni àbẹ́ ti pààrọ̀ rẹ̀? Wọ́n mọ̀ ti pààrọ̀ rẹ̀.
Ṣé Yorùbá ń jẹ́ Haruna? Fẹ́mi Haruna ló kọ ẹ̀, mo ti sọ fún yín many times. Ara àwọn tí ń block state police pẹ̀lú wèrè tí wọ́n yọ dànù lẹ́nu tó mẹ́ta ìdí yẹn ájì. Ọmọ ẹran tó pera ẹ̀ ló máa bẹ́kúta. A nídìí láti máa ṣe ghost DNA. Ìjọ tí wọ́n ti ń pààyàn nílẹ̀ Yorùbá, ìbẹ́ rí Sowore olórí burúkú nílẹ̀ Yíbò nísìn láti jẹta tí lọ ṣe máa ń 1 million. Òun fẹ́ ṣe nǹkan tó yẹ pé yóò di revolution. Adé ń pariwo pé revolution tó ń sọ yìí, ìran Yorùbá ni wọ́n pa. Fúlàní ò ní para wọn, Yíbò ò ní para wọn.
Ìjọ tó ti ń pariwo revolution rẹ̀, só ti rí revolution kó ṣẹlẹ̀? Ẹ ti ń tanra rẹ̀.
Kó ṣẹlẹ̀ torí Fúlàní ò ní para wọn, Yíbò ò ní para wọn, Yorùbá ni gbogbo wọn fẹ́ mọ́ pa láyé. Ẹ ti rí pọ́ máa lè ní ta ni bàbá rẹ̀, ta ni ìyá rẹ̀. Ẹ bá kàn ti bọ́ta tẹ́ fi gbédè wa, wọn ò ní Yorùbá làwọn ìbẹ̀ lábíà nísì láti kẹta àti ṣe protest torí ọ̀daràn tó ní síta tó.
Wọ́n kọlu ilé olóyè Sunday Igboho, kò ṣe ìfẹ̀hónúhàn kankan lórí rẹ̀ o.
Lórí rẹ̀ o, wọ́n pa 160 something people ní Kwara, kò bọ́ta o.
Kò bọ́ta sọ̀rọ̀.
Kò sọ pé wọ́n pààyàn ní ìjọ wo, kò sọ̀rọ̀, kò sì wà lábíà nísì. Ètí mo fáwọn yẹn nìyẹn, àwa ní ká mọ tá à ń fẹ́.
Ẹ ṣe, ẹ ṣe.
Àsìkò ìgbẹ́yìn ẹ̀gbọ́n dìbò fàdélékè.
Ẹ̀rọ, ẹ má sọ̀rọ̀ òbù, ẹ má sọ̀rọ̀ òbù, ẹ má sọ̀rọ̀ òbù, kẹ́ wọ́n má dìbò fẹ́ nìkan. Ṣe wọ́n lè Lájí Àbáàsì ń ṣòṣèlú ọyẹ bá gbóhùnsókè lórí TikTok. Ẹ kú ojúmọ́ o.
Hello. Ẹ káàárọ̀.
Ìrọ̀, ẹ tó wà nísàlẹ̀ ni ó sọ̀rọ̀, ẹ tó wà nísàlẹ̀ ni o. Ẹja máa tó bá ṣe wà. Ọyẹ gbóhùnsókè o.
Ẹ káàárọ̀ o.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ kú ètò.
Ètò ni, ẹja ṣe pápápá.
Kò sí ẹni tó fẹ́ tulẹ̀ fún Fúlàní. Èmi ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àgbẹ̀ tí àlùdé àpàdé tí Fúlàní ṣe yé mi yékéyéké. Mo sì ń sọ tí ì ṣe àgbẹ̀ tó ní ní báàbù kéré, mo ní 200 acres. Mo lè sọ tó wà ń di ẹ̀.
Ọmọ Yorùbá gidi ni yín.
Àwọn Fúlàní gbọ́n. Tí wọ́n bá dé àdúgbò kan, wọ́n ó fún baálẹ̀ mọ́ọ̀lù, wọ́n ó fún DPO mọ́ọ̀lù, apá ò ní ká wọn mọ́.
Wọ́n sì wá, wọ́n wá èèkàn láyé tí wọ́n bá ti fún baálẹ̀ àbí ọba àbí DPO, wọ́n á wá tó wá àwọn èèkàn tó ń jẹ́ àwọn abẹnugan ọ̀dọ́, wọ́n á fojú wọn mọ́ra.
Àyè wá Bẹ́ẹ̀ ni, kì í ṣe bí ẹ̀mẹ́fà láti mú màálù. Mo mú màálù onímọ̀ tó Fúlàní dé police station, ó kẹ́sẹ̀ lórí tébù DPO. Tó wá di dandan wípé ká jà fúnra wa bí tá a bá dé yìí. Ẹni tó bá ń retí olóṣèlú
Lọ́rọ̀ Fúlàní, irọ́ ló ń pa o. Ọ̀nà méjì níṣẹ́ tí Fúlàní ṣe pín sí. A ti gbàbọ̀dẹ̀ alákọ̀ọ́kọ́ nínú wa ti gbàbọ̀dẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ibẹ̀ ni wípé àfi tí wọ́n bá gbóúnjẹ wá látòkè ọ̀yà, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Torí wọ́n ń bà tiwa jẹ́ níbí, gbogbo tí ẹ bá gbìn wọ́n pa ráúráú. So ó jinlẹ̀ ju bí àwọn èèyàn ṣe rí lọ. Ẹni tó bá sì wà nípa pé yóò fún yín lóúnjẹ jẹ, tí ó ta oúnjẹ fún yín, ó ti dọ̀gá yín. Àfi tá a bá gbára jọ, kí ká la ọ̀pọ̀lọpọ̀ wa lóye, ká kóra jọ, ká sì dúró lọ́kan. Lẹ́yìn yẹn, kò sí tó lè ṣẹlẹ̀. Èyí àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì bẹ̀, tá a bá tọwọ́ lé bọ̀ ní gidi gan, kò lè tán lẹ̀ bọ̀, kì í ṣe iṣẹ́ olóṣèlú. Ìyẹn ò jẹ́ tẹ́mi fẹ́ sọ sílé lórí o.
Ẹ ṣé gan ni.
Ṣùgbọ́n
Àwa tí à ń wà lórí Facebook, 08023687432 náà la fi dá sétò. Ẹja máa ṣe pápápá. Ẹ wọ ẹni tí wọ́n bá wa sọ lórí TikTok, ẹ rí i pé wọ́n sọ̀rọ̀ wọn ní ṣókí. Ẹ ṣé gan ni. Ọyá ẹni tó kàn lórí TikTok, ẹja gbóhùn sókè. Ẹ kú ojúmọ́ o.
Ọlọ́run á máa fún yín ṣe o.
Àṣẹ o.
Nǹkan tẹ́mi rí bẹ́ẹ̀ ni bí nípa rẹ̀ òun ni pé àkọ́kọ́ náà, nípa ọ̀rọ̀ tí bàbá tí wọ́n kúrò lórí ètò yìí.
Kí ló mú àgbọ̀yìn o? Kọ ẹ sọ̀rọ̀ jáde o.
Àwọn Fúlàní tẹ́ ń wò yẹn, ṣé ń gbọ́ mi sà?
Gbogbo ayé tí ń gbọ́ yín báyìí.
Ṣé ń gbọ́ mi sà?
Gbogbo ayé tí ń gbọ́ yín.
Ṣé ń gbọ́ mi báyìí?
Gbogbo ayé ń gbọ́ yín o, à ń gbọ́ yín. Kí Bẹ́ẹ̀ ni.
Ṣé ń gbọ́ mi? Ok, àwọn Fúlàní tẹ́ ń wò yẹn, wọ́n ti conquer wa ní àwọn ọ̀nà tó pọ̀. Nítorí pé ibi tí wọ́n ti conquer wa kọ́kọ́ ni àkọ́kọ́ ni wípé níbi ọ̀rọ̀ oúnjẹ dé. Tẹ́ ẹ bá wo ní north, ẹ lè gbọ́ wípé Fúlàní ó lọ da ẹran sínú oko wọn nínú north tí wọ́n ti ń ṣe ètò oúnjẹ. So wọ́n mọ̀ pé táwọn bá ba ilẹ̀ Yorùbá jẹ́, àwọn á conquer wa. Nítorí ẹ̀ ló fi jẹ́ wípé ọ̀dọ̀ wa nìkan ni wọ́n ti ń dẹran jẹ́ko. Ẹ̀sìn yóò lé ní. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni wípé àwọn olórí wa tó jẹ́ bí àwọn ọba wa, àwọn náà gbàbọ̀dè fún wa. Bí àwọn olórí, kò ń sọba nìkan o, gbogbo àwọn tó jẹ́ wípé àwọn abẹnugan tán lè jà fún Yorùbá, wọ́n gbàbọ̀dè fún wa. Nítorí pé nǹkan tí wọ́n ò jẹ kò ní kí wọ́n gbọ́n. Ẹ rí, most of them wọn ni wọ́n ní nǹkan tó ń pè ní màálù, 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 màálù lọ́dọ̀ àwọn Fúlàní. Nǹkan yẹn dẹ̀ ti wà ńlẹ̀ tipẹ́tipẹ́ láyé àwọn bàbá wa. Nítorí pé tí àlejò bá dé sí wa láàrin, ẹ rí wípé á like àlejò ju ọmọ onílé lọ. Nǹkan yẹn ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ dákun, ṣé ń gbọ́ mi sà?
Gbogbo ayé ń gbọ́ yín.
Ṣé ń gbọ́ mi sà?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
So bóyá tán máa ń gbọ́ mi. So á like àlejò ju ọmọ onílé lọ. So látàyé àwọn bàbá wa ní nǹkan yẹn ti ń ṣẹlẹ̀. But kí ni nǹkan tá a lè fi pa kinní yẹn run? Nítorí pé kò tíì sí bó ṣe máa burú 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 nílẹ̀ Haúsá ni o, nílẹ̀ Fúlàní ni o, wọn ò lè like àlejò ju ọmọ wọn lọ o.
Báwo la ṣe fẹ́ gba àwọn ọmọ wa mẹ́ta tí wọ́n kó lọ sábùjá?
Bá a lè máa gbà wọ́n, bá a lè máa gbà wọ́n tọ̀, ìyẹn wà lọ́wọ́ Ọlọ́run o. But solution tẹ́mi lè rí o ní pé tí nǹkan bá ṣẹlẹ̀, ìgbóná gbooru tí wọ́n bá fi ṣe nǹkan fún ọmọ Yorùbá, gbogbo Yorùbá tó bá wà ní time bẹ̀ ní side ibẹ̀ yẹn, òun náà ní káwa náà fi ìgbóná gbooru ká fi ṣe nǹkan fún wọn, kó kálukú jọ lọ́mọ rojọ́ lọ́hùn.
Ẹ ṣé gan ni.
Tó ti yẹ yín, nígbà tí wọ́n gbá mọ́tò mi ní Àbújá ń bí báyìí, àwọn Haúsá náà gbá mi o. Lẹ́sẹ̀kẹsẹ̀ Haúsá dàbọ̀ mi ni wọ́n tún lù mí pẹ̀lú ẹ̀. Lórí pé wọ́n gbá mi, wọ́n sì tún lù mí. Adé police station, wọ́n ṣe kí ni, wọ́n sì dá wọn lẹ̀. Ṣùgbọ́n sá tó bá pé ilẹ̀ Yorùbá ni àtún tó bẹ̀, sọ wá yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn ìjọba wa, àwọn Ṣèyí Mákindé ní nǹkan kan, àwọn alága gbogbo wọn, ẹ jẹ́ kí á fọwọ́sowọ́pọ̀ ká mọ bí Yorùbá ṣe kúrò lóko ẹrú. Àwa la gbà wọ́n sọ́dọ̀, wọ́n sì tó ń fi agbẹ́ wọn léyìn tán, wọ́n sì tó ń fi yín ọ̀hún gé wa jẹ. Ẹ̀yin àgbààgbà, ẹ dákun, ẹ jẹ́ ká jọ ẹ jókòó kẹ́ ẹ mọ bá a ṣe máa ṣe, nítorí pé ilẹ̀ Haúsá làwa wà.
Ìjókòó àgbà náà la wà síbí náà lẹ́yìn náà dá sí ìjókòó àgbà náà ní.
Ilẹ̀ Haúsá tá a wà wálé àlè sí ẹni àwọn àtó bẹ́ẹ̀ ká sí ẹni àwọn nílẹ̀ Haúsá ń bí. Wọ́n lù wá, wọ́n lù wá lálùbami ni aná tó máa jẹ iná tó máa jẹ bí o. Ṣùgbọ́n sákò rí bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá, bó ló ṣe jẹ́ tó tọ̀ ọ̀rọ̀.
Ẹ ṣé gan ni o, adúpẹ́.